Sórí mi, ó rọ̀ sórí mi bẹ́ẹ̀. Olùgbẹ́bẹ̀ gbọ́ ẹ̀bẹ̀ mi o. Èyí ẹ̀bẹ̀ o. Oh Lord, I've come to seek your face. Let your grace and your mercy fall upon me, Lord. Oh Lord, I call upon your name. Let the rain of your mercy pour upon me, Lord.
Hallelujah.
Olúwa, mo wá síbi ìtẹ́. Jẹ́ kí àánú àti oore ọ̀fẹ́ rẹ tó bà lé mi. Olúwa, mo ké porúkọ rẹ. Jẹ́ kí òjò àánú rẹ kó rọ̀ lórí ìṣẹ̀dá mi.
Hallelujah. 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 Yá gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tágbára, ìwọ la fi gbogbo ògo fún ní àárọ̀ yìí. Gbogbo ọlá àti gbogbo ògo jẹ́ tìwọ Jésù. Fún oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà níwájú ìwọ Jésù yìí. Ẹ máa ń sọ̀rọ̀, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tágbára, ìwọ la yìn lógo fún oore tó fún wa, oore ọ̀fẹ́ tó fún wa. Fọwọ́ àánú ìwọ Jésù lórí ayé wa, fọwọ́ agbára rẹ, fọwọ́ ẹ̀mí rẹ lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbà yín. Kábíyèsí, a yìn lógo fún ohun tí Ọlọ́run yóò ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A yìn lógo fún ìwọ Ọlọ́run yóò bá wa pàdé. Ọlọ́run yóò fọwọ́ agbára rẹ̀ hàn lórí ayé wa. Ó na agbára ìyanu rẹ̀ lórí ayé wa kí ayé ó sì rí. Àpẹẹrẹ ó ń ṣe ohun ìyanu èyí tí Ọlọ́run yóò ṣe lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa, dúpẹ́ fún ìyanu ìwọ Jésù. Fọwọ́ agbára rẹ̀, fọwọ́ agbára rẹ̀, fọwọ́ ìyanu ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Lónìí Olúwa bá wa pàdé. Gbogbo ọkàn gbogbo, Olúwa bá wa pàdé. Gbogbo ọkàn gbogbo, Olúwa bá wa pàdé. Bá a ṣe gbójú wa sókè sí ìwọ Ọlọ́run yìí, bí a bá fagbára rẹ̀ hàn. Bí a ṣe gbójú wa sókè sí ìwọ Ọlọ́run yìí, bí a bá jẹ́wọ́ agbára rẹ̀, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ọlọ́run, láti inú ọkàn rẹ, mo fẹ́ kó gbé Jésù ga láàárọ̀ yìí. Fẹ́ kó yin Jésù fún oore tó oore ọ̀fẹ́ tó fún ọ. Fẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún oore ọ̀fẹ́ àtàǹfààní látàrí gbà wájú rẹ̀ sẹ́. Fẹ́ ká yin bàbá yìí, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo ní ìgbàgbọ́ pé èní ọjọ́ kìíní, this is the first day in the month of May. Ọba tó bẹ̀rẹ̀ ní oṣù kẹrin kọjá, ọba tí òjò sọnù sínú ẹ̀. Ọba tí òjò sọnù sínú oṣù kẹrin yẹn. Ó mú ọ làjá, ó pa ọmọ tọmọtọmọ. I want you to thank the Lord for this great privilege that God Jehovah God has given to you. The victory of His love, of His grace, of His mercy towards your life. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò Oṣù tó bẹ́ẹ̀ tó kọjá tó bẹ́ẹ̀ rìn, ó kúkú bẹ́ẹ̀ rìn òjò ráńbẹ̀. Ọba tí òjò sọnù sínú oṣù yẹn. Ẹ kó gbé Ọlọ́run ga sẹ́. Bó ṣe kéré tó yẹn, ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ nínú rẹ̀. Ṣùgbọ́n etí rẹ̀ ló fi gbọ́. Kò jẹ́ ó súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí o. Dúpẹ́, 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 dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ fọwọ́ agbára àánú yìí. Dúpẹ́ fọwọ́ ìgbéga yìí. Dúpẹ́ kó gbé Ọlọ́run yìí ga fún oore ọ̀fẹ́ ńlá tó rí gbà yìí níwájú Olúwa. Ọba tí ò jẹ́ ó sọnù sínú oṣù kẹrin. Ọba tí ò jẹ́ ó rá tọmọtọmọ. Ọba tí ò jẹ́ kí ìpinnu tí èṣù ní fún ayé ẹni tí ò jẹ́ wá sí ìmúṣẹ. Ọba tí ò gba ìpinnu òkùnkùn láàyè lórí ayé rẹ. Ọba tí ò gbà láàyè lórí ayé ọmọ rẹ. Ọba tí ò fàyè gbà wọ́n. Ó tún mú ọ rí oṣù karùn-ún yìí. Rántí pé nínú rẹ̀ yóò mú ìlérí rẹ̀ ṣẹ lórí ayé rẹ. Nínú rẹ̀ yóò lànà àbáyọ fún ọ. Tó bá lè mú ọ là, tó bá lè mú ọ rí. Ó dá kó rí ìyanu sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa agbára yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ìwọ tó pọ̀ nípa agbára, ìwọ tó ní mí tó mọ̀ mí. Lift your voice and just bless him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ fún ìrìn àjò náà tó bọ́ ọ rìn. Dúpẹ́ fún agbára tó fi gbé ọ ró. Dúpẹ́ fún ìpamọ́. Dúpẹ́ fún ààbò rẹ̀ tó péye. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ tó wá sí ìmúṣẹ lórí ayé rẹ̀. Asọ̀rọ̀máyẹ̀ tó sọ lórí ayé rẹ̀. Òun ó pàlọ́ àtàbọ̀ rẹ̀ mọ́. Èyí tó múṣẹ fún ọ. Èyí tó pàlọ́ àtàbọ̀ rẹ̀ mọ́. Èyí tó mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Fi gbogbo ògo fún bàbá yìí. Ó mọ̀ tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Jésù ṣé o. Jésù ṣé fún ìrìn àjò èyí tó bá mi rìn nínú oṣù kẹrin tó kọjá. Fún agbára tó fi pa mí mọ́, agbára tó fún mi jáde nínú rẹ̀. Ọ̀tá fẹ́ kó ọ̀tá fẹ́ ọ̀tá Ọlọ́run ni ò gbọ̀tá láyè kí ìmọ̀ rẹ̀ ṣẹ. Ó mú ìlérí rẹ̀ ṣẹ lórí ayé rẹ̀ ṣẹ. Ó pa ọ́ mọ́, ó dá ọ sí tilétilé. Ó sọ ayé rẹ̀ dòmìnira. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Yìí, yìí, Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga mi nígbà yẹn lákòókò púpọ̀. So wọ́n pè é pọ́nmọ́ ẹni kejì ẹ wọlé. Yìn, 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 yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Yìn, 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 yìn àtóbi jù. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé óyá óyá yìn, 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 yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Yìn, yìn, yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé bàbá mi yìn, yìn, Ẹnu rẹ yìn sá. Bó bá gbàjó, mo ní kó fi fún sá. Ìyìn ó tóbi jù o. Oyin Ọlọ́run wà láyé o. Ẹgbẹ́ óyá óyá óyá, yìn Olúwa o. Oyin Ọlọ́run wà láyé o. Ẹgbẹ́ ga. Mo ní fọwọ́ rẹ yìn. Mo ní kó fẹnu rẹ yìn. Mo ní kó fayé rẹ yìn. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ o. Fún ìpamọ́ lórí ayé rẹ. Fún ìdásí lórí ọmọ rẹ ńkọ́. Ọba tí ò jẹ́ tiẹ̀ gbé láyé. Ọba tí ò jẹ́ kí tiẹ̀ sọnù. Ó yá, fọpẹ́ fún o. Ó yá, fọpẹ́ fún o. Ó yá, fi gbogbo ògo fún sáá. Olódùmarè ní alágbára ni. Akọ́dá ayé ni bàbá o. Asọ̀rọ̀mọ́yẹ̀ ni o. Ọba tó fọhùn tí gbogbo ayé yọ. Olódùmarè ńlá. Àkọ́dá ohun gbogbo. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo láyé. Ẹ̀mí àwọn wòlíì. Ọlọ́run mi alágbára gíga. Ọlọ́run rẹ ni òun ló ṣe ohun gbogbo ní ohun gbogbo. Yìn Olúwa o. Yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá, yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga oníyìn sá ní àtòbí jù. Oyin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá, yìn Olúwa o. Bàbá, oyin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga oníyìn ní àtòbí jù. Oyin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga. Ó mọ̀ tó yìn o. Ó mọ̀ tó gbéga, ó ju bẹ́ẹ̀ lọ. Ó mọ̀ tó yìn. Ta ló ń bọ́ ọ ṣe? Ta ló dúró tì ọ́? Ta ló ń bọ́ ọ gbẹ́rù rẹ láyé? Òkú náà ni. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Kó o bá fọpẹ́ yẹn fún, kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìrìnàjò tó o ṣẹ̀ kú ònú rẹ̀ kì í ṣe ìrìnàjò kékeré o. Tú wò ó, ó ti bọ́ sínú ìrìnàjò míì. This is the month of May. Àwọn mo sì lérò pé ẹni tó bọ́ ọrin April yóò kú bọ́ ọrin ilé náà já. Kò ní jí o ránú rẹ̀. Ẹ wo gbogbo ìṣiṣẹ́ rẹ nínú oṣù yìí yóò jẹ́ fún ìyè ni. O ò ní gbéṣẹ́ ṣe kan. Ayababo satayabo èyí tó lòdì sí ìṣeré rẹ láyé. Dúpẹ́ Jésù, ṣé o. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo fi gbogbo ọpẹ́ yìí fún ọ. Gbogbo ọlá àtògo yìí jẹ́ tìwọ Jésù. Ìwọ tó ní mí, ìwọ tó mọ̀ mí, ìwọ tó mọ gbogbo ń pa mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Alágbára gíga, mo yìn ọ́. Ẹni tó tó bẹ́ẹ̀, mo yìn ọ́. Ẹni tó ju bẹ́ẹ̀ lọ, mo fi gbogbo ògo yìí fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù iṣẹ́. Báyà dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ ní. Lórúkọ Jésù Ọlọ́run, mo yìn ọ́. Ẹni wọn Ísírẹ́lì, mo yìn ọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Bẹ́ẹ̀ kó jẹ́ kó ọpẹ́ yẹn wá láti inú ọkàn rẹ fún Ọlọ́run alààyè. Má wo ohun tó ń gba Ọlọ́run gbọ́ fún.
Gbọ́ wo ohun tó ti ṣe lọ́wọ́lọ́wọ́. Wo ẹni tó jẹ́ inú ayé rẹ. Bó bá ohun tó jẹ́ náà ni ó fara rẹ̀ hàn. Ohun tó pè é, òun náà ni yóò ṣe. Bó bá ṣe pè pé alágbára ni, yóò ṣe bẹ́ẹ̀. As you have said in my ear, I will do unto you. Ó lóhun tó sọ létí mi lèmi ó ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ o. Tó o pè pé yóò yanjú ọ̀rọ̀ rẹ, yóò kú yanjú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù lẹ́ẹ̀kan sí. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́ láàárọ̀ yìí. Olúwa, mo yìn ọ́. Ní gbogbo ọ̀nà mi mo yìn ọ́. Ní gbogbo ọ̀nà mi mo yìn ọ́. Ìwọ tó ní mi tó mú gbogbo, mo yìn ọ́. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí rẹ. Kábíyèsí rẹ. Ọlọ́run ayérayé sẹ́. Ọpẹ́ ò kí ń pọ̀ jù níwájú Ọlọ́run. Kábíyèsí rẹ. Ọlọ́run ayérayé sẹ́ o. Arúgbó ọjọ́. Ọlọ́run àgbà òye o. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìwọ lọba tí kò ní ìpẹ̀kun, ọba láéláé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ni lè ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Bó ní kó má bẹ̀rù, ó ní kó má fòyà, ó ní kó gbẹ́kẹ̀lé òun. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Òyìgì igi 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 kábíyọ̀ òṣìṣẹ́ bàtó tó wo tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ni tí jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ask the Lord to forgive every sin. Olúwa, dárí àṣìṣe gbogbo jì mí. Olúwa, dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Oṣù ọ̀tun rèé. This is another month again. And this is the first day in that month. Ní ọjọ́ àkọ́kọ́ ní oṣù náà. Ọlọ́run, dáríjì mí o. Olúwa, dáríjì mí. Mo ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ask the Lord to forgive every sin. Olúwa, dáríjì mí o. Ask the Lord to forgive every sin. Mo ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa, dáríjì mí o. Ask the Lord to forgive every sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ gbogbo jì. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran. Olúwa, dáríjì. Gbogbo àríkọjá gbogbo. Orúkọ Jésù kó dáríjì ọ́. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ṣàánú fún mi sẹ́. Ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún mi. Dárí àṣírí mi jì mí. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ask the Lord. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ọwọ́ àánú Ọlọ́run bá mi pàdé. Ask the hand of the Lord, the hand of God for his mercy.
Ọwọ́ àánú Ọlọ́run kó bọ́ ọ pàdé. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Máa bọ̀nú ọkàn mi wá. Máa bọ̀nú ọkàn mi wá. Pé Jésù kó máa bọ̀nú ọkàn rẹ. Máa bọ̀nú ayé mi. Orúkọ Jésù dáadáa. Lìkálí àwọ̀ sàtúndà bó kàfáyà bò. Pé Jésù yìí kó máa bọ̀ sẹ́. Ẹni mọ Ísírẹ́lì máa bọ̀. Bẹ́ẹ̀ kó máa bọ̀ kó ṣàkóso ayé mi ni. Ask the Lord to come down in his power. Kó bẹ́ẹ̀ rìnrìn àjò yìí. Kó bẹ́ẹ̀ rìnrìn àjò oṣù yìí. Kó bẹ́ẹ̀ rìn. Kó bẹ́ẹ̀ jẹ́ kó lu àlùyọ́nú rẹ̀. Ọlọ́run jọ̀ọ́ máa bọ̀ wá sínú ayé mi. Ask the Lord to come down in his power. Máa bọ̀ wá nú agbára rẹ̀. Kó bá rìnrìn àjò yìí. Orúkọ Jésù dáadáa. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Ask the Lord to come down in his power. Ẹ̀mọ́ sọ̀kalẹ̀ wá. Kó bá rìnrìn àjò eléyìí. Ń bẹ́ kó jẹ́ kí n láṣeyọrí inú rẹ̀. Ọlọ́run fẹ́ kó jẹ́ kí n ní àṣeyọrí. Orúkọ Jésù, gbèrè fún agbára ńlá. Agbára tí ó fi lu àlùyọ. Ask for the power of God. Gbèrè fún agbára ńlá. Agbára ńlá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo ní agbára ńlá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Kò sẹ́ni kankan tó ti rìnrìn àjò oṣù yìí rí. Kò sí bí èèyàn ṣe rí. Ọlọ́run nìkan ló ti rìn kọjá, ó sì mú gbogbo tí ń bẹ inú ẹ̀. Bí April ṣe kéré tó yẹn, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ o. Kò dọ́dọ̀ rẹ ni, kò sì ní dọ́dọ̀ rẹ. Bí April bó ṣe lọ yẹn, bó ṣe wo April bó ṣe lọ wẹ́rẹ́ yẹn. Àwọn tó mọ̀, àwọn tó ló lè sọ. Èèyàn ò lè sọ nǹkan kan torí kò sí ìṣẹ̀lẹ̀ kankan. Mo ti ẹni pé o mọ̀ fún rere, ó bọ́ ọrìn, ó jẹ́ orin láàrin yìí. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, oṣù yìí tó dọwọ́ rẹ̀. Ó yá, ó yá, mo pè ọ́. Bá ń wọnú oṣù yìí lọ fún mi. Jẹ́ n rìnrìn yìí ní oṣù yìí. Olúwa, ní oṣù tí mo wọ̀ yìí. Olúwa, jẹ́ n rin àrìn yìí ní oṣù yìí. Ìkátàlíbò sí ti yaba kàfàyàbò. Matori abakafeo satayabo. Ask the Lord Jehovah God. Ask Jehovah God. Ó yá, ó yá, ó yá, ó yá. Bá ń rìnrìn àjò yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Mo rò pé Yorùbá ní orúkọ yìí, Yorùbá ní. So if someone here that don't understand my language, let me know. Okay. English. Okay. Olúwa bá rìnrìn àjò. Ask the Lord. Ask the Lord to journey with you in this very month. Bá mi rìnrìn àjò yìí. Olúwa, bá rìnrìn àjò tí mo wọ̀ yìí. Oṣù ọ̀tun ni. Ẹ̀wọ̀ Ọlọ́run ló mọ ohun tó wà nú ẹ̀. Ó dá kó jẹ́ ire fún ọ. Lift your voice and talk to God. Lord, bá rìnrìn àjò yìí. Lord, walk with me. See me through in this journey. This is another journey again. This is another month again. This is another journey. This is another journey. This is another month. Ask the Lord to journey with you, to go in every day, every hour in this month. Orúkọ Jésù dáadáa. Lord, walk with me. Bá rìn. Walk with me in this very month of May. Oh yeah, oh yeah, oh yeah. Lift your voice to God. That the one that created you to journey with you, to walk with you in this month. Father, in the name of Jesus, orúkọ Jésù dáadáa. Lord, journey with me, walk with me in this very month, in this very month, in this month of May. Ask the Lord to walk with you in it. Ask Jehovah God to walk with you in this very month. Lift your voice and pray. Nitaya baba kafayaba.
Lanu kó gbàdúrà ní Olúwa bá rìnrìn àjò yìí. Father, journey with me. Walk with me. Orúkọ Jésù. Ayababa ó faliabo. Ask the Lord Jehovah God to walk with you. Ask the Lord to walk with you. Ask the Lord to journey with you. Italia boka fayabo. In this month of May. Itayebo fayabo. Lift your voice and pray to God. Olúwa bá rìnrìn àjò yìí. Father, walk with me. Father, walk with me. Bá rìn. Láàrin yìí ni kó bá rìn. Ask the Lord to journey with you in this very month. Thank you, our righteous God. In Jesus' name, we pray. Hallelujah. The Bible told us in Proverbs chapter 3, Proverbs chapter 3, verse 5, it said, "Trust in the Lord with all your heart. Lean not on your own understanding." He said, "In all thy ways," not in all everything that you're going to do, acknowledge God. In everything that you're going to do, know that He's in charge. Acknowledge that's what you are doing this morning. That you can, you know, that there, you have days to go. As this month, just something is in it. I pray that the good package shall be your portion. Bí May ṣe rí nǹkan bẹ́ẹ̀ ẹ̀. But I pray that the good package shall be your portion. Whatever that enemy has planned, every evil agenda, every evil plan concerning your life, gbogbo èròǹgbà òkùnkùn lórí ayé rẹ fún oṣù yìí, gbogbo tí ọ̀tá ti lọ lúgọ sí, in any area that enemy lying waiting, in the month, in the days, in the hours, in the minute, níbikíbi lọ́jọ́ ní oṣù yìí, that Lord should destroy it. He said, "In all thy ways, acknowledge him, he shall direct your path." Father, in the name of Jesus, Lord, I have acknowledged you that you are the Lord over this month, over my life. Direct my path. Ọlọ́run, mo ti fọ̀rọ̀ mi lọ̀ ọ́. This is the first day in the first month, in the month of May. You have committed your way to him. Now tell him to direct you. Tell the Lord to lead you. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Lift your voice and ask the Lord that the Lord Jehovah God to direct your path. Ask him to lead you. Ó yá, Olúwa tọ́ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa tọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ayarabo shikiyabaya. Lift your voice and pray that the Lord God of heaven to direct your path. That the one that created you to lead you in this month, to go in every hour, in every day, in this month, all the days that in this month of May, all those days in this month of May, that Lord should direct your path. Success shall be yours. Fulfillment shall be yours. Ó dandan kó ṣàṣeyọrí ń bẹ̀ ni. Ó dandan kó lu àlùyọ ń bẹ̀ ní sẹ́. Fulfillment must locate you. A turn around for good must be your portion. Yadari abakafaya. Leteli abaka parusata. In Jesus' name, we pray. Orúkọ Jésù dáadáa. Every power that contrary, every situation of my life that want to follow me. See that, yeah, every situation of your life that did not give you joy, that also want to show up his ugly head in the month of May, that is swallow it. That is swallow it. That is swallow it. Lord, remove it totally. In the name of Jesus. Failure is not my portion in this very month. Disappointment is not my portion in this very month. Àṣetì jìnnà sí ayé mi ni. Àmúbọ́ sá lọ fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lift your voice and begin to pray that whatever you have experienced in month of April that you don't like, tell the Lord that Lord should put an end to it. Failure will not enter. Yatalia bokapa, letelia bokopayabo. Open your heart and pray. He told you that he is going to direct your path. Open your heart to God. Kọ́lọ́run kó bẹ̀rẹ̀ ìyanu náà ayé rẹ ní. Gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ àmúbọ̀, Gbogbo ọwọ́ àṣetì, every evil hand, every contrary hand, every hand of failure, every hand of disappointment, every hand that trouble your life, that trouble your journey, that trouble your children, ask the Lord to remove it. Open your heart and pray. Masaida Bakaya, Leteria Bokopelia. Open your heart to God. The Lord must remove the hand of failure from your life. In the name of Jesus. The hand of that sickness must depart from your dreams. Gbàdúrà sẹ́, ó dá kí àṣetì kó wọgbó, ó dá kí àmúbọ́ kó sá lọ níwájú rẹ sẹ́, ó dá kó ọwọ́kọ́wọ́ kó jìnnà ní. Ó yá, ó yá, ó yá, ó yá. Lift your voice and begin to pray. Haya baba okapayabo. Lift your voice and cry before the Lord. That Lord should remove everything that is not of God. Your way must be clear. Your way must be clear. The Lord must clear the way for you. Must clear that way for you in this very month. In the name of Jesus. In Jesus' name, we pray. Lord, in the month of May of 2019, make the impossibility possible for me. Ọlọ́run, ohun táyé sọ kò ṣeé ṣe yóò ṣeé ṣe fún mi ní oṣù yìí. Oṣù kan náà ni. It has to be one month. It has to be one month in your life. It has to be one year in your life. It has to be one month in your life, and it has to be one year in your life. And this year is the year. And this very month is the month. Hallelujah. It has to be one month in your life, and it has to be one year in your life. That very year in your life. What am I talking about? That you will enter into your fulfillment of your breakthroughs. It has to be, and it has to be one day. Today has to be today. It can happen. Yes, today can be today, the day of turnaround of your story. Open your heart and pray. Make the impossibility possible. Ọ̀run ẹ fọhùn jáde nínú agbára. Make the impossibility possible for me in this very month of May. Jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìntàdàbà usàtàlàbò. Jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀ sẹ́. Ask the Lord to manifest his power. Iye ìyanu ayọ̀ o. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. What am I talking about? Ni mò ń retí lọ́jọ́ gbogbo. That you are expecting a miracle. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ o. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ask the Lord to manifest his power. Ask the Lord to show forth his glory in this month. Lord, make the impossibility possible. Jẹ́ ohun tí ò ṣeé ṣe kó ṣeé ṣe. Jẹ́ ká sọ pé àwọn táyé kí n gbàgbé rẹ̀ pé kò mi lè rí mọ́. Olúwa bá ń wá aláwárí fún mi lóṣù yìí. This month is the month. This year is the year. And today is my day. Because you told me in your word that I should not lean on my own understanding. Mi gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé ọgbọ́n orí mi àti ìmọ̀ mi sẹ́. That in all my way you will direct my path. Ó yá, bẹ̀rẹ̀ sí darí mi síbi ìyanu mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Begin to lead me. Ó tó labakuta kapayaya. Rosedi aboko peru sigaba. Sakari abokapaya. In the place of your miracle, let God begin to lead you. Ó yá, bẹ̀rẹ̀ sí darí ayé mi sẹ́ síbi ìyanu mi. Ask the Lord to lead you to your place of joy. Ask the Lord to lead you to your place of fulfillment. Ask the Lord to lead you to your place of turnaround. In the name of Jesus, open your heart and pray. Ó dandan kó darí ayé rẹ ni. It's time for the God, Jehovah God, to lead you. It's time for a journey of miracle. It's time for a journey of fulfillment in the name of Jesus. He said, "In all my way, I shall acknowledge him and he will direct my path." Ó ní gbogbo ọ̀nà rí pàtóliagaba. Ask the Lord to lead you. Ó yá, bẹ̀ sí darí ayé mi. Make the impossibility possible. In Jesus' name we pray. Ẹnìkan gbàdúrà, mo rí pé òun làágùn. Hallelujah. Mo rí pé òun làágùn. You are sweating. Kí ni àágùn á ṣe pẹ̀lú àdúrà báyìí o?
The Lord should give you that peace. Ẹ̀gbọ́n àgùn kan, àwọn àgùn kan wà, even though under AC, you are still yeah, àgùn no. Even you're under the AC, you are still sweating. Hallelujah. I mean, it's beyond things physical. It's things that inside. Hallelujah. Olúwa fi ìtura fún ayé mi. Orúkọ Jésù. Take away my struggle, God. Ask the Lord to take away your struggle. Olúwa mú ìdààmú mi kúrò. Olúwa fòpin sí ìdààmú mi. Put an end to my struggle, God. Ìdààmú lórí iṣẹ́, at the place of work. Ìdààmú nínú ayé àwọn ọmọ. Èmi ò mọ tó ń ṣẹlẹ̀ sí ọ. I don't know what is going on in your life. But you know the very thing that you want. You know that thing that you have been running after. You know that what you are seeking for. You know all the effort that you have put in. Oh, Olúwa mú jẹ́ kí ìdààmú mi dópin. Ask the Lord to put an end to your struggle. Orúkọ Jésù dáadáa. Ìwọ tó ní mí o. Jẹ́ kí ìdààmú tí láti ríṣẹ́ yìí kó dópin. Your struggle. Màtó yaba kàfáyàbá to get that job. Ó yá, ìdààmú láti níwèé ìgbélùú. To get that your papers. Ó yá, lanu kó gbàdúrà. Ìdààmú inú oṣù kó parẹ́ o. Orúkọ Jésù. Olúwa fòpin sí ìdààmú ayé mi. Father, put an end to it. Ask the Lord to put an end to it. Ask the Lord to put an end to it. In the name of Jesus. Ó yá, fòpin sí o. Ẹni tó pọ̀ nípa àtagbára. Mi ì gbúdọ̀ dààmú mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. No tòlí àdàbà kàpáyàbà. Lè káríyàbò kàpáyà. No more. No more. No more in my life. I will not struggle. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, fi rọ̀ mí lọ́rùn. Litalia baka fẹ̀wù sàtà. Somebody pray. No struggle anymore. In the name of Jesus. No pain anymore. Ó yá, ó yá, ó yá, ó yá. Lè ṣe tẹlẹbó kápá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o. Olórin yẹn sọ pé that song, I don't know, for those that still don't understand Yoruba, I don't know whether you are still there. Bọ̀m̀bàrà mi làkú, Olúwa fi rí ayé mi ṣe. Nọ́mbà wá mi rakú, Olúwa fi rí ayé mi ṣe. Ó foyin sí mi lẹ́nu. Ó ní kí n máa jó lọ. Ó fàyọ sí mi lẹ́sẹ̀. Ayọ̀ ayérayé òwò. Ọmọ wa mi ìràkù, Olúwa fi tètè mi ṣe. Ó fi jó sí mi lẹ́sẹ̀sẹ̀. Ó ní kí n máa jó lọ. Ó fàyọ sí mi lọ́kàn. Ayọ̀ ayérayé o. Ọmọ wa mi ìràkù, Olúwa fi re tèmi ṣe. That Lord should complete you this month. Ask the Lord, Lord, complete me this month. Olúwa, ask the Lord to complete you this month. Olúwa mú mi pé ní ohun rere o. Ask the Lord to perfect you in this month. Gbogbo tí mo kù sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ dáhùn bẹ̀ fún mi. Ask the Lord to perfect your life, perfect your business in this very month. Ìwọ mo gbẹ́kẹ̀lé. Ìwọ níbi ìsádi agbára mi, bàbá. You are the source of my power. You are my strength and my refuge. You are my place of power. I have no other place but you. Oh yeah, oh yeah, oh yeah. Perfect my life in this month. Olúwa, ask the Lord to perfect your life in this month. Fàyè mi dára.
Fàyè mi dára. Fàyè mi dára. Ọjọ́ ò gbúdọ̀ lọ mọ́ mi lọ́wọ́. Ó yá, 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 ó yá. Orúkọ Jésù ńlá. Olúwa, fi ayé mi dára. The Lord Jehovah God to perfect your life in this very month. A new story must begin. A new story must begin. A new story must begin. Ó yẹ kó rí ìtàn ayọ̀ pa. Ai Masaida. Wúra yabakali ó sàtáyàbò. Ó dá kó rí ìtàn àṣeyọrí pa. Ìyí kàtẹ́lì abakapayabo. Nedi abakosalu kaperu saida. In this very month, you must have a new story. In this very month, you must have a new story. You must have a new story to tell. Ó yẹ kó rí ìtàn ayọ̀ pàṣẹ. Orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù. Mẹsẹ́rì abakapayaba. Mú mi ṣàṣeyọrí nínú oṣù yìí o. Ó yá, mú mi pé nínú oṣù yìí. Perfect my life. Ó yá, lórúkọ Jésù, complete me. Orúkọ Jésù dáadáa, in this very month. Ask the Lord to perfect you. Ask the Lord to complete you in this very month. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó dandan, ó dá, ó dá, ó dandan ní sẹ́. Matoli abako fauru staida. Ask the Lord to complete you in this very month. In the month of May. In Jesus' name, we pray. Not because it's a new month. Truly, it's another new month next month. You're going to have it, but it's time for God to look into your life and look into your affliction and take away your sorrow. When is going to be? Let it be this month, my Father. Next month is another new month again. But God to look into your affliction in this very month. Kó wo ohun tó ń ṣẹlẹ̀ lórí ayé rẹ, kó ṣàánú fún ọ ni. Ọjọ́ ń lọ, bàbá. Ọjọ́ ò dúró dè mí o. Ọjọ́ ń lọ, bàbá. Time is not waiting for you. No, I see that the last month is April. And now, but you, if anyone say April, is I see, I'm sorry, I'm sorry, I'm sorry. No, it's not April. If I put in the sign, say this April, I know many of you say, No, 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 I'm very sorry. Pastor, it's not April. It's May." Yes, it's May. And before you know, you see second day in the month of May tomorrow. Ọjọ́ ń lọ, bàbá. Ọjọ́ ń lọ, ọjọ́ ò lọ fọ́lọ́run. Ọjọ́ ń lọ. Ohun tó yẹni ló yẹni o. There are certain things that will fit your life, that when we share it, people will praise God with you. Not only that will praise God with you, certain things you can enjoy things in life. Ní àkókò tó lè gbádùn nǹkan tó ń gbàdúrà fún. Ẹ porúkọ Jésù, ọjọ́ ń lọ. Lord, dá mi lóhùn, answer me. Nínú oṣù yìí, ó yá, jẹ́ n rí tèmi mú ń bẹ̀. In this very month that you have given the grace to see. In this very month that your grace are sufficient for me to enter. Ai, Ṣáìdà, ó yá, nínú àṣẹ rẹ jẹ́ mú oore jáde ń bẹ̀. Ó yá, nínú oṣù yìí, ṣe lóṣù mi. Ṣé ọdún yìí lọ́dún mi. Ṣe ìnílé ní ìyanu mi. Make this very month my month. Make this very day my day. Ah, make this year the very year. I say you it's one day, one day. It's one month, one month. That something great has to happen in your life. But Lord Jehovah God can make that very month, this very month. Ó dá kó sọ oṣù yìí lóṣù àṣeyọrí fún ọ. Ó dá kó sọ oṣù yìí lóṣù àṣeyọrí fún ọ. Bó o bá ti pè bẹ́ẹ̀ ni ó rí. As you have decreed, as you have declared, it will be. Palulaya ó ṣàtàyàbò. Nínánìdá kàpẹ́rù sàdá. Ìwọ lẹ̀ ọ̀nà là. Let doors open for me in this month. Let something great happen in this month. Let something miraculous happen in this month. Let something fulfilling happen in this month. Let there be a turnaround in this month. Ìwọ ayọ̀ mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Masoto toligaba. Masoto ligaba wo. Matoto ligaba. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo ti dolóríire. Mo ti dolóríire.
Ṣé láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo ti dolóríire. Ó ti dolóríire o. Oríire mi kó farahàn ní oṣù yìí. Let it manifest in this month. People must congratulate you in this month. People must congratulate me in this very month. If God told the children of Israel, as you have said in my ear, I will do unto Olúwa bí mi ṣe sọ létí rẹ ni kò ṣe fún mi. Make sure you are saying the right thing. Mo fẹ́ ṣàṣeyọrí o. Let people congratulate me for something great that I've been waiting for. You know, people can congratulate you in many ways. People can congratulate you. So you make sure you tell him that very thing. And tó bọ́ lọ́wọ́ accident, wọ́n congratulate ẹ kú oríire. Wọ́n kí kú oríire náà nù. But that's what I'm talking about. They will congratulate you for that very thing that you are believing God for. Ẹ jẹ́ kán kí mi kú oríire ní oṣù yìí. Ẹ o lọ́wọ́ àṣeyọrí tí mò ń dóde o. Let them congratulate me in this very month. Orúkọ Jésù dáadáa. Let them congratulate me in this month. Ẹ kí mi kú oríire. Gbogbo ènìyàn gbọ́. Congratulate me in this month. Ẹ kí mi kú lórí ọmọ mi fún oríire láyé, fún àṣeyọrí rẹ̀. Orúkọ Jésù, ẹ̀yin èèyàn, ẹ kí mi kú oríire. Oh, Masira Bako Paros, they will congratulate you in this month because of fulfilling life, because of fulfillment in your life, because of that breakthrough, because of that open doors. Fún ilẹ̀kùn àṣeyọrí tí Ọlọ́run yóò ṣí níwájú rẹ sẹ́. Ó yẹ kí mi kú oríire. Lifting Kayabawo, because you told me in your word that you commit my way to you. You told me that you would direct my path. You said you told me that I should not lean my own understanding. That's why I run to you. That's why I look unto you. That's why I call upon you. That's why I run to you. Father, let them congratulate me in this very month. Ẹ jẹ́ kí mi kú oríire ni. Oh, Masaida. Wàyílà kàtà lè bukapiraba. Lè sondoro ṣútayabo. Ó yá, gbogbo èèyàn gbàdúrà. Ó di dandan ni. Ẹ mi kú oríire ní oṣù yìí. Oṣù àṣeyọrí mi ni. In Jesus' name we pray. How many of you, your birthday is in? I know there will be. This is not about revelation now. There's not about it. I know some. Your month is in May. Your month is in May. You are born in month of May. Wave your hands in the air. Let people see. Hallelujah. That you are a May person. You are born in this month. This is your month. Hallelujah. No, no, no. No one yet. So we don't have a male. We don't have then you're not sending your we are, there's no one celebrating. Okay. Hallelujah. Yes. Okay. Ẹ kú orúkọ Jésù. There are those people that are celebrating their month in May. Anytime there is May, you can't forget about it because you know something great happened. And that will be with you for the rest of your life. Anytime there is May, oh, it's my birthday. This month is my birthday. But also God can make it that very month in your life. The Lord Jehovah God can make it that very month in your life. Ẹ porúkọ Jésù. Olúwa, oṣù eléyìí ṣé ní oṣù àìlèmọ́gbàgbé, oṣù mọ́gbàgbé fún oore fún mi. Make it unforgettable month for me for great thing in life. Make it a month for my miracle. You don't have to wait. You don't have to wait the next month. God of heaven can answer you in this very month. Your doors of miracle can open in this month. Ilẹ̀kùn àṣeyọrí rẹ sílẹ̀. Ó yá, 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 ó yá. Ẹ pe orúkọ Jésù sẹ́. Lift your voice and call the name of Jesus Christ. Father, this month of May in 2019, make it the month for me. A month to remember. Oh yeah, oh yeah, oh yeah. Allah Patoliaba. Make it unforgettable, man. Patoliaba for my life. Open your heart and pray in the name of Jesus. Daddy, make this month my month.
My month of miracle, my month of open door. Ṣe lóṣù àṣeyọrí fún mi o. Olúwa, ṣe lóṣù àṣeyọrí fún mi o. Olúwa, ṣe lóṣù àṣeyọrí fún mi o. Make it this month a great month for me, a month for success, a month for fulfillment, a month for a turnaround. Olúwa, ṣe lóṣù àṣeyọrí fún mi. Oṣù yìí ni Olódùmarè ṣe. Ask the Lord to make this very month your month, a month to sing a new song that people will hear, a month of fulfilling. Ipatali abaga, lebrando toyaba, seketili agaya, liparo tataya, leberi ketelia, lebrando todia. In Jesus' name, we pray. Ẹnìkan gbàdúrà, mo rí pé òun rìn inú igbó. There's somebody, you are walking in that bush, you are walking. Let me use the word, let me use it. Òun rìn nínú aginjù. Àwọn ọmọ Ísírẹ́lì rìn tiwọn, àwọn á kú bẹ́ẹ̀. The children of Israel walk in the wilderness, and some, at least, they died in that wilderness. They can't able to come out of it. Mo rí pé òun rìn, òun rìn, òun rìn inú igbó, igbó. You are walking in that bush. Òun rìn, òun rìn, òun rìn. Rántí ọ̀rọ̀ tó sọ. He said in his word, "Acknowledge him." Mọ̀, and he shall direct your path. Gbà míì, ó tó máa mú àkókò sọnù mọ́yàn lọ́wọ́ ìgbà tí yóò bá mọ̀nà. Things that waste someone's time when you don't know where you are going in life. Ah, ó sọ àkókò nu. Tí èèyàn bá gbéra, even though you are the one, say maybe somebody is going somewhere now, and you are the one that, so I'm going now, you are the one that first leave the house. If you don't know the way, the one that is coming behind will get the place before the person. Ẹni tó kọ́kọ́ kù ńlé tó rìnrìn àjò pé àwọn fẹ́ lọ, mo fẹ́ lọ, tó bá ṣìnà tí ò mọbi tó ń lọ, ẹni tó kù ńlé tó fi sílẹ̀ sílé tọ́jọ́ ń lọ bẹ̀ yóò débẹ̀ ṣáájú ẹ̀. If that person will get there before the person. If someone that don't know a way, tí èèyàn bá ti mọ̀ láyé, ó máa ń jẹ́ àkókò sọnù mọ́yàn lọ́wọ́ o. When you don't know your way, it makes you to lose your time, lose many things in life. Ó máa ń jẹ́ kí èèyàn sọ nǹkan kan nù, ó máa ń jẹ́ kí èèyàn sọ, torí ẹni tó bá mọ̀nà ló mọ̀nà láyé. And people are waiting, people are waiting. Are you there? I'm still coming. Are you there? Where are you? At one point in time, have you ever seen somebody looking for direction and people are telling you, "Make a left, make a right"? And if they are saying make a left, make a right, and they are tired of you making right and left, they say, "Please leave him alone, he will find his way here." Hallelujah. Kò mọ̀nà, ó ṣìnà ní o, ẹ filẹ̀, ó ṣìnà ní o. Party á ti parí tán, wọ́n ti jẹ bàtán, wọ́n ṣe àyànjú ẹ̀ṣẹ̀ dé, ẹ̀yà àyà dé, and now you are just showing up and people look at you. It makes someone to lose his time in life. Ìgbà tí èèyàn bá ṣìnà, ẹni tó mọ̀nà ló mọ̀nà. Ìwọ tó ń rìn inú aginjù yẹn, tó ń rìn inú igbó yẹn, that you are looking for a way out. In that place you are tired and people are looking at you. What is wrong with you? Kí ló ń ṣe gangan? Kí ló ń dààmú ayé rẹ̀? Ẹ má bá ṣe o, àmọ́ ilé tó ń ṣe o ò tí ì gbọ́ rí pé káwọn èèyàn ẹ má bá rìn, nǹkan ń ṣe o. Hallelujah. And truly, sometimes things can be wrong in the life of people. Mo pa ní àṣẹ ní oṣù yìí kó o mọ̀nà jáde. Say that amen. In this very month of May, by the mandate of heaven, I declare over your life. Nípa agbára àṣẹ ọ̀run ni mo sọ̀rọ̀ sórí ayé rẹ sẹ́, kó o mọ̀nà jáde. By the mandate of heaven, I decree that you will know your way out. Ah, mi ma tí ń ṣe, mi ma bí tí màá lọ, tá mo wá fẹ́ fọ̀rọ̀ mi lọ. Àwọn èèyàn get tired of hearing you. Tó bá ti dẹnu lé báyẹn, ẹ ó tutù dé, ó tutù dé, wọ́n nìkan kan nìkan ń ṣe, dákẹ́, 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 dákẹ́. Mi tiẹ̀ fẹ́ gbọ́ àǹtí yẹn.
Story ọ̀rọ̀ yẹ̀ ló máa sọ. Hallelujah. Hallelujah. Even though sometimes I'm tired too. Ah, story ayé ẹ̀ ló kàn máa ń sọ. The same thing ló ń sọ. Ló ń sọ. Ọmọ ló lòun wá látijọ́ yìí. I'm looking for a child. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi mọ̀nà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi mọ̀ bẹ̀. Make me to know the place. Ibi táyé gbé pamọ́ fún mi yìí. Èyí tó ń da ọ̀nà mi rú. That way that enemy is blocking. That the way that the enemy don't want you to see. The place that don't want you to arrive. Ibi tí wọ́n fẹ́ kó dé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi mọ̀nà. Ẹ mú mi jáde níbi táyé fi mi sí. Let me come out of where I am. Ẹ mú mi jáde tọmọtọmọ. Ẹ má jẹ́ n kú níbi tí mo wà yìí. Don't let me die in this. Ó yẹ, ẹ má jẹ́ n kú níbi tí mo wà yìí. Ẹ má jẹ́ kí ayé mi wà ń bẹ́ẹ̀. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹ má jẹ́ kí ayé mi wà ní eléyìí má. Bring me out, oh God. Orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to bring you out, to come out of where you are. Ẹ mú mi jáde, ẹ mú mi mọ̀nà. Rí tata kayabakaba. Masiketeli boko prada kapayabo. Likeriba kateriabo. Thank you, my Father. In Jesus' name we pray. That the Lord let me come out of it. Ẹ jẹ́ kí n jáde mi tí mo wà yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fààyè ẹ gbà mí ni. Tell him to deliver you. Save me, O God. Let me come out of where I am. Mo náà àwọn ọmọ Ísírẹ́lì wọn àwọn míì kú bẹ́ẹ̀ o, wọ́n kú ní tiwọn. Àbí o tí gbọ́ tó ẹlòmíì pé have you ever heard people stories in life? Àǹtí yẹn má dẹ̀ try gidi gan, brother yẹn try. Ah, ṣùgbọ́n kò jáde ń bẹ́ o. Ah, àìmọye. That even though they have put all the best, ayé ò gbà fún wọn. Ayé ò jẹ́ wọ́n bọ́ níbi tó yẹ kán ti bọ́. Ayé ò jẹ́ kí ilẹ̀kùn ṣí ibi tó yẹ kí ilẹ̀kùn ti ṣí. Wọ́n ní kán kú sínú aginjù yẹn ni. Ẹ pe orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tí ń bẹ lórí mi tó ní ohun eléyìí ni. Every covenant over my life that say no in this, Lord Almighty, remember the covenant of you on Calvary that you have shed your blood for me. Let me come out of this very situation. Let me come out of this wilderness. Ibi tí mo ti ń wọ́ ọ̀nà ayé mi yìí, níbi tí mo ti ń wọ́ ọ̀nà sí orí mi yìí, ẹ mú mi mọ̀nà, ẹ mú mi já gbangba Olódùmarè. Ai, Makali àwọn kafali àwọn sata. Open your mouth and begin to pray. The Lord God of heaven to make a way out for you. Lift your voice that your life must come out of where you are. I will not die in this. Mi ní kúnú eléyìí torí pé Jésù ti kú síbẹ̀ fún mi. Wàyí àwàkàpà, èmi ò gbúdọ̀ kú sínú eléyìí o. Wàyí làkàtàyàbọ̀ that Jesus Christ died in it for you so that I will not die in this very situation. He died on the cross of Calvary so I can come out. Ó kú kémi lè jáde ni. Ó yá, ìmọ́lẹ̀ tàn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Rí bagabagaba. Rí katakabakaba. Masata labakapa. Bùwà dùà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo ohun yẹn. Májẹ̀mú mẹ́ta tó so mí mọ́ bẹ́ẹ̀. The three covenant. Májẹ̀mú mẹ́ta tó so ọ́ mọ́ bẹ́ẹ̀. Hallelujah. Whether it's three, whether it's five, I don't care. But I want to come out of it. Let every covenant that tie me in it. Gbogbo májẹ̀mú tó sọ mí sínú ibi tí mo wà yìí o. Gbogbo iṣẹ́ òkùnkùn tó fi mí sínú ibi tí mo wà yìí. Every power that put you in this very situation. Every power that put your life in this very situation. Gbogbo agbára tó fi mí síbi tí mo wà yìí o. Gbogbo ohunkóhun tó jẹ́ kí n wà níbi tí mo wà tí ò tẹ́ mi lọ́rùn. Except it sweet you, except you enjoy it, except you like it. But if you don't like it, if you don't want it, if you don't want to see it no more, you have to lift your voice and say no to failure, and say no to disappointment, and say no to that very thing. Every power, gbogbo májẹ̀mú ìdí ń bẹ lórí mi, gbogbo májẹ̀mú tó gbé mi wọ ibi tí mo wà yìí.
Májẹ̀mú Calvary, ó yá, gbé mi jáde. Let the covenant of Calvary bring me out of it. Let me come out of it. As the Lord, your life must come out. This is a new month. Ó dá kó jáde ń bẹ̀. This is very new month. Your life must come out of it. Mashatayaba. Liprado kapiro staida. Likeriboko piro stayabo. As the Lord, your life must come out of where you are. No more this in my life. No more failure in my life. No more disappointment. I must come out. I'm coming out. My way out. I'm coming out. In Jesus' name, we pray. You know, it's good to enjoy life and enjoy life in Christ. A fulfilling life. A fulfilling life is good to have a fulfilling life. That you are fulfilled in every areas of life. That you are lacking nothing in life. When you are in the midst of people and you lacked, oh, you will not be happy. Ó dẹ kó bẹ́gbẹ́ pé, ó dẹ kó ju ẹgbẹ́ lọ. Ẹ kò gbúdọ̀ fi tiẹ̀ pàtàn mọ́. Oh, do you know that sister? Do you know that brother? Wọ́n gbúdọ̀ fi ayé ẹ pàtàn ibi mọ́. Wọ́n gbúdọ̀ fi ẹ́ júwe ohun burúkú mọ́. Oh, ó máa ń tí yẹn, mo brother yẹn o. Ah, nǹkan báyìí ló ṣe. Wọ́n gbúdọ̀ fi ayé rẹ júwe mọ́. They should not make your life a finger on your life, pointing to you as an example of failure. You will not be an example of disappointment in life. When people are saying something, they must say something good about your life. Ó dẹ̀kan ríre jáde nínú ayé ẹ. And people also always know, describe people with their issue in life. Once they mention your name, "Do you know sister so so so? I don't know her. Do you know brother so so? I don't know him. That brother that is walking like this," right away. Whatever they are describing you with, àǹtí tó tí màá rí yẹn, ó mọ̀ tó ń wọ́ tó lóun tó ń gbàdúrà ọkọ fún yẹn. Bẹ́ẹ̀ ni, they know how to describe you easily with your issue quickly. Once they mention your name and the person say, "I don't know." So mo so so sister mi mọ̀ oh mọ̀. Now they begin. They are going deeper. Today I don't know how they describe you, but today they will describe you for good. Oh man, tí tó ní complain yẹn tó ṣe rere yẹn. You don't know that sister that is she's doing well. You don't know that sister that something is working for her. Things is moving well for her. Àǹtí mo fẹ́ lọ fọ̀rọ̀ ayé mi lọ yẹn gan. Ó yá, ó yá, Olúwa ṣe mí lẹ́ni ire láyé. Make me a good person. Ẹni tó ní láyé mọ̀ pé ó ní. Ẹni tí ò ní olùyà ló ń pè é. Ẹni tó ní láyé mọ̀ pé ó ní. If you have it, people will know that you have it. Today, the Lord must change the story of your life. The Lord must change the story of your family. Thank you, my Father. In Jesus' name, we pray. I told you I'm not going to take much of your time. Now it's 1 hour. We are on it already. Hallelujah. It's 1 hour already. Hallelujah. Now tell the Lord, take the root of bitterness from me. Take the root of bitterness, uproot it out of my life. Mú gbogbo ìkorò kúrò lórí ayé mi. Ìkorò, take the root of bitterness out of my life. Uproot sorrow from me. There's nothing pleasing than having things that you desire in life. Nothing please Anna, even though the husband trying to please her, giving her a large portion of the meal. But no, the one that is accusing her, mocking her is around. Alájẹnà, òun jẹ́ sórí bíi tẹ́dé ni. Wọ́n ṣe ń gbé ńlá fún ọ, kò sí ẹni kó máa bọ́ ọ jẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo agbára tó ń ṣe yẹ̀yẹ́ rẹ, anyone mocking at your life, today the Lord will put them to shame. I told you how God is going to put them to shame. That when you have those, you have that very thing they say you cannot have. That place they say you cannot be. Ó mà débẹ̀, ó mà sọ, àǹtí yẹn pàpà débẹ̀ yẹn o. Ah, brother yẹn mà, that's how God is going to put the enemies of your life to shame.
Ó máa ṣàṣeyọrí yẹn, ó máa ṣàṣeyọrí yẹn. Today, the Lord will put the enemy to shame by setting your tables. The Lord will put the enemies of your life to shame by setting the tables of your breakthrough. The Lord will put the enemies of your life to shame by opening those doors for you. So shall it be, Daddy. In Jesus' name, we pray. Ask the Lord, Olúwa ya oyin sí mímọ́. Lord, cover this honey. Listen, anytime as I bless it, also not only I want you to stop, even though I will stop praying on this, but you yourself, take it sometimes and pray. Hallelujah. You will see the hand of God manifest in your life. I know it's time for your miracle. And the Lord will bring it to pass. The Lord God of heaven will bring it to pass for you. Father, I bless this honey, O God. Mo ya oyin sínú sí mímọ́ nípa agbára ìwọ Ọlọ́run. You are the one that can able to do this. Ohun tí ìwọ Ọlọ́run ò bá fọwọ́ kàn lásán ni. If you God don't touch it, it's just ordinary thing. Until you God touch it and make it power in the life of everyone. Lord, let the root of bitterness, let the root of sorrow, let the root of bitterness, let the root of sorrow disappear. Gbogbo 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 ìbànújẹ́ lórúkọ Jésù kó dópin, kó dópin, kó dópin, kó dópin. Let your sorrow disappear. Today, I don't know what you are praying for, but I pray before Jehovah God. May Jehovah God give to you. Mi ò mọ tó ń gbàdúrà fún, ṣùgbọ́n mo bá ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́, kó yọ̀ǹda fún ọ. Receive your own. Receive your miracle. Receive your miracle in this very month. May Jehovah God complete you. May Jehovah God make a way out for you. May you see the power of God. May you see the grace of God. May the hand of the Lord be upon you. May the hand of Jehovah God be upon you. You will come out of it. Wàá fò fence yẹn. Wàá Ọlọ́run á gbé ẹ kọjá. Wọ́n ní wàá ẹ you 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 the Lord will take you above that fence. Fence yẹn yóò wò ó. That Lord will bring that fence down. Gbogbo tó fẹ́ gùn yẹn, tó fẹ́ kọjá sọ́dá side yẹn tó dúró síwájú ẹ, lórúkọ Jésù, let it come down. You will cross over. You will cross over to your place of fulfilment. Wàá bọ́ síbi àṣeyọrí rẹ dandan ni. Wàá bọ́ síbi ìbùkún rẹ dandan ni. Wàá bọ́ síbi ògo rẹ dandan ni. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé rẹ o. Ìrànlọ́wọ́ tí ń gbé ìrànlọ́wọ́ mì. Yàyà yàbà kàtáyàbò lè pèrè kàtáyàbà lè sọ́ndèrè bò kò pèrè. Let it manifest your life. No more cry. O ò ní sọkún mọ́ lórí nǹkan yẹn. Ní orúkọ Jésù, o ò ní dààmú mọ́ lórí nǹkan yẹn. You will not cry over it anymore. It is over. The works of enemy, the power of darkness, it is over. Every hand of failure in your life, it is over. Every hand of disappointment in your life, ní orúkọ Jésù, gbogbo ọwọ́kọ́wọ́ kúrò lórí ayé rẹ. Ìyanu rẹ bẹ̀rẹ̀. I pray that prayer will make a sense to you. Ohun tó ṣe àpò kéèyàn gbàdúrà kó gbà á. Wọ́n sọ pé wọ́n ló máa gbọ́ gbogbo àdúrà. Jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Olúwa kó gbóhùn ẹkún rẹ bó o ṣe wí. The Lord hear the voice of your cry. The Lord will walk with you in this journey in May, in this month of May. The hand of the Lord will touch you in this month of May to get your miracle. As you walk with God in this month, the Lord will walk with you. Bó o ṣe bá Ọlọ́run rìn ní oṣù yóò bọ̀ rìn bẹ́ẹ̀.
The Lord will show you that sign, that great sign for something great in life. Yóò fi àmì hàn fún ọ fún oore inú oṣù yìí. In any area that you have been crying upon certain things in your life, the Lord Jehovah God will wipe away that your tears. The Lord will give you a amount of praise in this month. Kí ìran kó ṣẹ lórí ayé rẹ. Let the prophecy, you have heard enough of it. Kí ìmúṣẹ kó bẹ̀rẹ̀. I pray for the manifestation of the word of God in your life. I pray for the manifestation of that very word of God in your life. Let your life produce it. Let your life produce it. In the name of Jesus. Kí ayé rẹ kó farahàn, kó farahàn, kó mú jáde. Àṣeyọrí tọ́lọ́run sọ pé ó ní. The blessing that God said you're going to have in life, let it manifest to you. Agbára ọ̀tá kó ṣègbé o. Tí oyin bá dùn lẹ́nu rẹ, ayé rẹ kó bẹ̀rẹ̀ sí dùn. Oh, he told us to taste it and see the Lord is good. Bó ṣe dọ́lọ́run wò ní oṣù yìí tó fọ̀rọ̀ ayé rẹ lọ, kó rí ìyanu bẹ́ẹ̀. Go in this grace of God. Go in this power of God. It shall be well with you. So shall it be. In Jesus' name, we pray for what the Lord has done, the Lord has done for us. Ohun tọ́lọ́run ṣe fún wa. Èyí tó mú arìnrìn àjò yẹn, mo fẹ́ kó kí hallelujah yẹn. Hallelujah. Listen very well. I want you to shout that hallelujah very well. We have a month of May. We have 31 days. For one day, for one very day, I want to shout that hallelujah. Fún ọjọ́ kan ní oṣù May yìí, that's 21, 31 days. Mo fẹ́ kó kí hallelujah yẹn. So you are going for one day, you praise him. Now I want you to shout that hallelujah for that very day. And the turnaround will begin. From the first day, shout that hallelujah, hallelujah. For the second day, can you shout it? Hallelujah. For the third day, shout it, hallelujah. Praise him. For the fourth one, shout hallelujah. For the fifth one, the sixth one, seven one, shout hallelujah, hallelujah. Eight one, shout hallelujah, hallelujah, hallelujah. 11 to 1, shout hallelujah. The 12th one, shout hallelujah. The 13, shout hallelujah. The 14, shout hallelujah. What about the 15? Shout hallelujah. 16, shout hallelujah. 17, shout that hallelujah. 18, shout hallelujah. What about the day number 19? Shout hallelujah. The 20, hallelujah. The 21, shout hallelujah. 22, hallelujah. The 23, shout hallelujah. Number 24, shout hallelujah. 25, shout hallelujah. What about 26? Shout hallelujah. 27, shout hallelujah. 28, shout hallelujah. 29, shout hallelujah. The 30, shout hallelujah. The last day in this month, 34, shout hallelujah. Because you praise him in each day that you praise the Lord, let the things of praise begin in every day in this month for you. I decree, because we say praise be to Jehovah God, things of praise in all the days in this month shall be your portion. So shall it be. In Jesus' name we pray. Amen, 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 amen. In Jesus' name. Just put in mind, today is the last day for the prayer. Hallelujah. So our prayer continue by 6 a.m. again, and also by 5. And but I think the 5, I probably come. I don't know, don't let me say it quickly. Hallelujah, because I know, today is Wednesday. I know what happened on Wednesday is a Bible study. Hallelujah. But I'm still going to show up on the line and pray with you. Hallelujah. So but let us, let's start with the first. Let's start it with the 6 o'clock first, and let's see how it goes. Hallelujah.
I pray something great will happen. Hallelujah. And also, if just I know you can have more than two things, more than request. Like your request, you can, if you can write it, write it. If you can, two things that you know that you want God to settle in this month for you. Hallelujah. We can work on that today. Hallelujah. That you want, that's so paramount to you, that you want God to settle. I pray that Lord Jehovah God will give to you. I know it's a testimony time for somebody. You have waited enough. It's time for that something to manifest to you. And I pray it will surely come. So shall it be. In Jesus' name we pray. I cover that water in the blood of Jesus Christ. I pray that the hand of the Lord shall be upon you. I pray for your healing and your deliverance. Go in this blessing of God. Go in this favor of God. It shall be well with you. So shall it be. In Jesus' name. As you are going to work, in that your turn around shall be. At that place of work shall be peace. No trouble at the place of work. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 Hallelujah. God bless you. So see you by 6 a.m. God bless you. Bye bye. In the morning, about 3 hours time. God bless you. Bye bye. God bless you. Bye bye.